Eriwo yà, àyàgbó àyàtọ̀. Eriwo yà, àyàgbó àyàtọ̀. Ọmọ eriwo ẹ̀yà, àyàgbó àyàtọ̀, àyàjẹ àyàmu, ọmọ eriwo ṣèké o. Wọ́n pé bẹ́ẹ̀ ni o è. Ọ̀ṣùnkún nọ́re nọ́re babaláwo là ń pè rí. Ọ̀sàkún lẹ́ngbẹ́lẹ́ngbẹ́ o. Aláṣọ mi raṣọ, aláṣọ mi raṣọ o. Aláṣọ mi raṣọ omi abẹ́ ọ̀tá. Àgbà ìmàlẹ́ o, wọ́n rò gbẹ̀yẹ̀rọ̀ pé kò sunwọ̀n o. Wọ́n rò gbẹ̀yẹ̀rọ̀ pé kò sunwọ̀n, wọ́n fi mú dígbà gòrò ojú. Wọ́n fẹ̀yìn dísà pínpínpín o. Adífá fún ìṣẹ̀ṣe tí ń ṣe lórí odò ní wàrún. Wọ́n ní kó wá ṣòro ilé wọn. Ìṣẹ̀ṣe nìkan ló gbójú ẹbọ torí. Ó mẹ́tùtù ọpẹ́ ó tó, ó ṣàtúnkọlẹ̀ ọkẹ́rẹ́. Wọ́n ní kí ni ìṣẹ̀ṣe ẹni o? Bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni o. Ike ẹni ìṣẹ̀ṣe ẹni o. Ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni o. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwọ̀. Ní èní tó jẹ́ ọjọ́ ìṣẹ̀ṣe, mo ń fi àsìkò yìí kí gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá láti ilé iṣẹ́ Koiki Media. Mo ní ká kí gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá wípé a kú ọdún o, àmọ̀dúnmọ̀dún, láṣẹ Elédùmarè, láṣẹ Ifá, láṣẹ Igbarúmọlẹ̀. Àwa tá ṣe tọdún náà la máa ṣe eléyìí tó ń bọ̀ tọwọ́ tọmọ, agbára Ọlọ́run. Ifá kan ló ní kámúrágbá tarágbá, ìwà ni bàbá ń fẹ́, kámúrágbá tarágbá, ìwà ni Olódùmarè ń fẹ́, kámúrágbá tàgbàtà, ìwà ni Olódùmarè ń fẹ́. Ifá ní ká tún wà wá ṣe. Yes, Ifá ní ká tún wà wá ṣe, ká ṣe pẹ̀lẹ́. Ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká tún wà wá ṣe. Ibi tó bá kú díẹ̀ ká tó, ní ká ṣe sùúrù. Gbogbo ohun tá à ní ó ń bọ̀ àṣẹkù láṣẹ Èdùmàrè, láṣẹ Ifá, agbára Ọlọ́run. Ifá kan ló ní òtúrá lalala babaláwo epo dífá fún epo, òtúrá lalala babaláwo omi dífá fún omi o. Nígbà táwọn méjèèjì jọ ń ṣọ̀tá, wọ́n ní kọ́ rúbọ ní pẹ̀lẹ́, kọ́ rúbọ ní mi èrè o, epo rúbọ ní pẹ̀lẹ́, ó rúbọ ní mi èrè o. Ó wá dijọ́ kan ìjọ kan ó yẹ àwọn méjèèjì jọ kó ya ìjà lọ́nà o. Epo gbómi ṣánlẹ̀ ní tẹ́tọ́, ó wá gẹ lómi lórí. Ẹ̀yin ògbèrè wọn ẹ máa ṣe o. Àwa lómi àlèkè abínú ẹni, àwa lómi àlékè abínú ẹni. Ẹ̀wọ̀n ṣòwò pé o. Àwa lómi àlékè abínú ẹni. Àwa lómi àlékè abínú ẹni. Àwa lómi àlékè láṣẹ Ifá, láṣẹ Èdùmàrè. Gbogbo wa la máa ṣẹ́gun ọ̀tá, gbogbo wa la máa rẹ́yìn òdì. Bí epo ṣe gẹ lómi lórí, láṣẹ Ifá, láṣẹ Èdùmàrè, láṣẹ gbogbo igbarúmọlẹ̀, gbogbo apáta la máa lékè àwọn abínú wa. Mo fẹ́ àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè láti ilé iṣẹ́ Koiki Media. Wọ́n ní ká kí gbogbo yín, ká kí gbogbo ọmọ aládé jákèjádò, gbogbo ibi tí ìran aládé, ibi tá ti tàn ká. Bẹ́ẹ̀ ni wọ́n ní ká kí wá pé a kú ọdún, a kú ìyèdún, ìṣẹ̀ṣe á máa tẹ̀síwájú o. Láṣẹ Ifá, láṣẹ Èdùmàrè, àní gbèrè ìtìjú nídìí ẹ̀ o. Igbarúmọlẹ̀ wọ́n bá wa ṣe o. Àwọn alálẹ̀ wọ́n bá wa túnlẹ̀ Yorùbá ṣe o. Agbára Ọlọ́run, gbogbo ohun tá à ń fẹ́, àwọn irúnmọlẹ̀ á gbà fún wa láṣẹ Elédùmarè. Ọdún ọdún yìí, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Àwọn àgbà ní ọdún ò kí ń jọ ká má rí mọ́ rà. Agbára Ọlọ́run, ọdún tuntun tá ṣe, inú wa dùn, ayọ̀ wa kún. Àtúnṣe mí tòwó tọmọ, àlékún owó, àlékún ọlá, àlékún ọrọ̀. Agbára Ọlọ́run, ọ̀pẹ tí ò tí ì sẹ̀ á bẹ̀rẹ̀ sí ní sẹ̀, eléyìí tó ti ń sẹ̀ kò ní dáwọ́ dúró. Gbogbo àwọn babaláwo tó ń dá tó ń rú, gbogbo àwọn ìyá àbíyè, gbogbo oníṣègùn, gbogbo wọn pátápátá, gbogbo ẹni tó ń fi ìṣẹ̀ṣe, tó ń tọ ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ọ̀nà, ojú òní tì wá o. Igbarúmọlẹ̀ á dúró tì wá o. Àwọn náà là bá wa ṣe o. Elédùmarè á bá wa ṣe o. Yes, Koiki Media bring the world closer to your doorstep. Mo ní kí n kí gbogbo yín wípé àdúpẹ́, ẹ ṣé, àwa tá ṣe tọdún yìí, àṣẹ mi tòwó tọmọ, ẹ ṣeun, ó dàbọ̀.